Ẹ káàbọ̀ sórí Geography. Orúkọ tèmi ni Joe Adétọ̀nà. Vloggers Day 5 la wà yìí. And ìbéèrè tèmi ni wípé kí ni ₦200 lè ṣe ní ìlú Ìbàdàn? Iṣẹ́ wo ni ₦200, like business wo ni ₦200,000 lè ṣe ní ìlú Ìbàdàn? 60 seconds ní ẹ dẹ̀ jẹ́ kí n dá yín lóhùn. Ó depend lórí irú èèyàn tẹ́yin bá jẹ́. Tó bá yẹ pé ẹ like business, mi ò bá sọ wípé mini importation wà lára àwọn business tó ń tà gidigidi báyìí. Ẹ má sọ pé báwo lẹ ṣe máa ṣe. Different tutorials wà online tó máa kọ́ yín bẹ́ẹ̀ ṣe máa bẹ̀rẹ̀ mini importation, and nǹkan tèmi náà lè kọ́ yín ni. But tó bá yẹ pé ẹ fẹ́ kí n kọ́ yín ní mini importation, ẹ bá mi like video yẹn, subscribe. Ó dàbọ̀.